Dá wa ni àbí owó wọlé, àbówó wọlé, owó ti gba bòmí lọ, oríṣiríṣi àwọn ẹ ṣàfẹ́ ká kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí nípa ọ̀rọ̀ Central Palace ilẹ̀ Ìbàdàn. Ibo níṣẹ́ dé dúró? Kí ló fa kùdé fún Central Palace ilẹ̀ Ìbàdàn tá a ti ń retí tipẹ́?
Ẹ ṣe. Ní ṣókí, láì fi àkókò wa ṣòfò, nígbà táwa wọlé, a lérò wípé ká bẹ́ kí àyà wa bẹ́lẹ̀ ọbẹ̀ aré ni, ṣùgbọ́n a rí wípé àwọn nǹkan kan wà nílẹ̀ tó ti kó wa ní papámọ́ra, èyí tó wà nínú òfin. Project yẹn, ọwọ́ contractor ló wà. Wọn ò dẹ̀ tí vacate contract yẹn. Tí wọn ò bá tí vacate contract, kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe lórí ibẹ̀. Contractor ní wọ́n jẹ àwọn lówó, àwa ní àjẹ wọn lówó. Orí ìfàǹfà yẹn ni làwa lèmi ti gbà iṣẹ́. Contractor ń claim bíi 100 million.
Ẹ jọ̀ọ́, má bínú sà, contractor tó ní wọ́n jẹun lówó, nígbà tó sọ pé wọ́n jẹun, àwọn wo ní ń refer sí nísìn?
Pé Olúbàdàn Palace Committee.
Wọ́n jẹ àwọn ní 100.
Wọ́n jẹ àwọn ní about 100 million. Èmi ò kò sì sí owó tí a lè san. Tá a bá tiẹ̀ wá ní a fẹ́ mọ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn, ṣé á gba owó lọ́wọ́ àwọn èèyàn láti san gbèsè ni? Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ní oore a pe contractor yẹn jókòó, a sì jọ sọ̀rọ̀. Ẹ mọ̀ wípé àti pè jókòó àti jọ sọ̀rọ̀ tó ráà lọ Èkó ní ọ̀pọ̀lọpọ̀ gbà, àwọn náà wá bá wa.
Ní àwọn contractor yẹn.
Àwọn contractor yẹn. Nígbà tó Ọlọ́run ṣá ṣe, ó kàn di àkókò kan nípa ìfọ̀rọ̀wérọ̀ àti àwa náà, ọgbọ́n àtinúdá wa pé ká sọ̀rọ̀ tútù àti àwọn amú ẹ̀kọ́ lò, amọ́gbọ́n orí lò, amẹ́kọ̀ọ́lé náà lò. Ọlọ́run ṣá ràn wá lọ́wọ́. Contractor ẹ̀ fúnra ẹ̀ sọ wípé gbogbo owó tí òun sọ pé wọ́n jẹun, òun yáfi ẹ̀.
Gbogbo 100 million náà?
Àti pé gbogbo nǹkan tí àwọn fẹ́ sọ pé àwọn claim lórí project yẹn, àwọn yáfẹ́ fún Ìbàdàn.
ilẹ̀ náà,
Wọ́n wá tún ní kódà a ní oore ọ̀fẹ́ láti má pè àwọn láti parí iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ṣe à pé ìrìn àjò tá à ń sọ yìí kì í ṣe ìrìn àjò oṣù 6 o.
Bẹ́ẹ̀ni, tẹ́ra bá wa gé ní kékeré yìí.
Tá bá wá ní a fẹ́ gbé ní gbèdéke pé èló ló lè ná wa, tá bá tiẹ̀ kọ́ fẹ́ wo àkókò tá a lè fi lọ sí kóòtù àti lọ́yà, bí àwọn lọ́yà Ìbàdàn tiẹ̀ dìde, àkókò wo ni wọ́n tó dájọ́ fún wa? Then tán bá lagídí tán tún ló di Supreme Court, Court of Appeal, ó di Supreme Court, èló ni ó ná wa? Ọdún wo láwà kúrò ńbẹ̀? Ṣùgbọ́n gbogbo àwọn wàhálà wọ̀nyí, ó tiẹ̀ ní nǹkan gbà lọ́wọ́ wa, kò tiẹ̀ ní nǹkan gbà lọ́wọ́ wa, nígbà tó ti ní claim, ó yí dandan ká jọ jókòó wípé bó la ṣe lè ṣe láì ṣùgbọ́n Ọlọ́run bá wa ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Káàtà wàá sọ pé lóòótọ́ wọn sọ pé a jẹ wọ́n lówó yẹn, nígbà tí wọ́n bá ẹ sọ pé wọ́n scale up, pé tán tún fi interest rate sí at bank kínní, 100 million lè máa lọ bí 250, 300 million mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́ ní pé wọ́n gbé sílẹ̀ fún wa.
A lè sọ pé eléyìí gan jẹ́ ọ̀kan pàtàkì lára àṣeyọrí tenure yín, because ẹ sọ pé kò sí ní téèyàn fẹ́ ṣe lórí ilẹ̀ tí ọ̀rọ̀ case kóòtù ò bá, tí ọ̀rọ̀ ilé wa kọ́kọ́ yanjú.
Tí kò sí nǹkan kan tẹ́nì
So eléyìí tó yanjú gbà tẹ́ ẹ ti palẹ̀ pé tẹ́ ẹ ti kọ́kọ́ clear tó wà nílẹ̀ ní báyìí.
Nígbà wa clear tí gbogbo kíní ẹ̀ wá kúrò ńbẹ̀, ìyẹn wọn wá di àtúngún, ọbẹ̀ di àtúnṣe. Palace committee tó wà lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́, àwọn fúnra ara wọn sọ wípé torí pé àgbàlagbà ti dé sí ọ̀pọ̀lọpọ̀, wọ́n ní kájọ ká tún committee mi ṣe. Orí ẹ̀ ni a wà. Èmi ò pé à ń negotiate, a fẹ́ gba ilẹ̀ ìlà wà ńgbà tí kábíyèsí àná, bàbá wa Ajé Ògúngúnnísọ̀, kábíyèsí o, kí Ọlọ́run dẹ̀lẹ̀ rí fún wọn.
Àmín, àmín.
Kí wọ́n mọ gbọ́hùn sọ̀hún ṣe ohun rere.
Àmín.
Kí wọ́n mọ̀ sí gbàgbé àwa tá a kù lẹ́yìn, torí ọ̀fẹ́ bá wà. A ti ń kó gìrì mọ̀ pé tí kíní bá ti dọbẹ̀ o, ká bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà Ọlọ́run sì ní òun gbé bí ó ṣe ń ṣe dé ní January 2 lọ́dún tó kọjá, bàbá lọ sí Ọ̀dọ̀ àwọn baba ńlá wọn. Ṣáwọn pé láàrin ẹ̀ àtìgbà tí bàbá wa kábíyèsí nísìn tí wọ́n fi wà ń bẹ̀, iṣẹ́ tún di àtúnṣe láàrin kan tó jẹ́ pé kò lè sí nǹkan kan tó lè lọ mọ́ nígbà tí a bá ní ibi tá a lọ gbé kàjàrà sí. So Ọlọ́run ṣáà ṣe é tó jẹ́ wípé a tún ní kábíyèsí, ibẹ̀ la tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi. A wà ní committee, account wà sílẹ̀, a reactivate ẹ̀, gbogbo ó ṣe, á tún wá mọ ọ̀nà míì tí a gbà yọ jáde. A ti ṣe meeting alákọ̀ọ́kọ́ ti palace committee yẹn. Àwọn Olúbàdàn council náà wọ́n wá in control, CCI kan jẹ́ bí ọkọ̀ tí ń wà. Palace ló ní palace, CCI kan jẹ́ ọkọ̀ tí ń wà ní.
Tí ń wà ní.
Àwa jẹ́ driver, àwọn ní the owner.
Àwọn ní the owner.
Àwa kàn ń wa ọkọ̀ ni, ṣùgbọ́n ṣáà pé driver ó gbọ́dọ̀ rí wípé ẹ̀mí ẹni tí òun wà ó dé àti pé ẹ̀mí tó ara nǹkan náà ó dé.
Ó tún dé.
Ó wá ní bí a ṣètò ṣáà ti tó débì kan. Mo nígbàgbọ́ wípé láàrin oṣù kan ẹ ti rí iṣẹ́ ní gbogbo gbòòrò.
Ẹ ṣé púpọ̀. Wọ́n ní ìtọ̀sẹ̀ lọ́lọ́ Yorùbá ní àwọn ọ̀rá ń tọ́ ni kó bá ṣe lè ní kí gbogbo ẹ̀ ó lè lọ ní mẹ̀lọmẹ̀lọ, kó lè lọ bó ṣe yẹ kó lọ. Àmọ́ wọ́n tún wá sọ pé kí ni pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tó ṣe kí ni tó fẹ́ máa dá ìfàsẹ́yìn lẹ́sà. Lẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ béèrè ṣe rí lórí ètò Gbàgede Ọ̀rọ̀, bó ṣe àhesọ ni, bó ṣe ọ̀rọ̀ tó fìdí múlẹ̀ ni, tí wọ́n ti ń jà rìnrìn àbáwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ ń pa ẹ̀, òun làwa máa ń wo pé instead tá a fi máa fi mú fílẹ̀ táwọn fi mú kó pàǹtí kakúfẹ̀ kan máa béèrè lọ́wọ́ ẹni tọ́rọ̀ kàn gangan. A gbọ́ àwọn ọ̀rọ̀ kan pé nígbà tí ẹ dé orí àga gẹ́gẹ́ bí ààrẹ CCII, pé ààrẹ àná tó wà ńbẹ̀, Alàgbà Yẹmí Ṣọládòyè, wọ́n náà tiẹ̀ ń kọ́ àwọn ilé kan sí Ìbàdàn House. Àwọn kan ní pé wọ́n ti fẹ́ ó kú kínkín ní báyìí kan parí, 80% completion ní, 100% completion ní. Àwọn àmọ́ tí kí ló ṣẹlẹ̀, kí ni ṣé lóòótọ́ ló 80% completion nígbà tẹ́ ẹ fi dé orí àga, àbí kò tiẹ̀ tí ì débẹ̀, àbí wọ́n tiẹ̀ kọ́lé kankan, àbí ilé kankan tiẹ̀ wà ńbẹ̀, àbó tiẹ̀ ti parí ní tẹ́ẹ̀kan tí unveil ẹ̀ tẹ́ẹ̀ tí commission rẹ̀ láfíníkà béèrè pé lórí Ìbàdàn House àtàwọn chalet tán ní ìṣèjọba Alàgbà Yẹmí Ṣọládòyè tí wọ́n ń kọ́ lọ ń gbà, ibo ni iṣẹ́ dé dúró lórí tiẹ̀ náà?
Tó pẹ̀lú ọ̀wọ̀ fún ẹni tí ó gbéṣẹ́ fún mi, Alàgbà Yẹmí Ṣọládòyè, wọ́n gbìyànjú, wọ́n ṣiṣẹ́ takuntakun síbẹ̀ o, ṣùgbọ́n ààyè ò gbà wọ́n tó láti ṣiṣẹ́ yẹn púpọ̀ kó tó di pé wọ́n lọ. Ṣe ráwọn tán sọ 80%, 85%, ẹ jẹ́ kí kankan sọ nǹkan kankan. Ẹnìkan bùn wa ní 200 bags of cement tá a fi ń bá iṣẹ́ ilé yẹn lọ. Gbogbo 200 bags yẹn ló tán síbẹ̀. Kankan fi ṣe sample, ṣé 85% nìyẹn? Ẹni tí a ṣe àti ṣe sílẹ̀, kò sí POP, kò sí tiles, kò sí lẹ́kùn, kò sí plumbing equipment, àti ṣe ibi tí kòtò tí ìgbẹ́ máa ń lọ, tí igá máa ń lọ sí, gbogbo ẹ̀ kò tí ì sí ńbẹ̀, kò tí ì sí wiring. Ṣé 85% yẹn? External case, escape staircase, spiral case tó wà níta, overhead tank kankan, wọn àti ṣe. Kì í ṣe pé àwọn tán kì í ṣe pé wọ́n ṣiṣẹ́, kì í tẹ̀lé pé wọ́n ṣiṣẹ́ tó dáa.
Àwọn tó bá mọ̀ kíkọ́, wọ́n ti mọ̀
Kódà bricklayer tó ń ṣiṣẹ́ lọ ń bẹ̀ náà la lò tó tún báṣẹ́ lọ lórí ẹ̀. Ṣùgbọ́n ṣe rí àwọn tó sọ bẹ́ẹ̀, mi kì í bínú èèyàn, inú wọn ò bí mi o. Nǹkan tí wọ́n lérò ni wọ́n sọ yẹn. Torí ẹni tá a bá bínú sí lónìí, ó tún lè dọ̀rẹ́ wa lọ́la. Àti pé n tẹ́mi gbé lọ́wọ́ lára manifesto mi ni wípé a ní jẹ́ kí ọ̀tá ó gbilẹ̀ nílùú Ìbàdàn, pé a máa promote ọ̀rẹ́ sọ̀rẹ́ ni.
Àjẹ́ ẹnìkan kan bí wa nú dé pé àwọn yàrá wa lọ́tà.
Kó wá jẹ́ pé irú èmi tí mo sọ wípé ń mọ encourage ọ̀rẹ́ sọ̀rẹ́ níwà tó máa bínú, èmi ò kí ń bínú.
Àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀ jọjọ.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ, àhesọ ni, kò sì fẹsẹ̀ múlẹ̀ rárá.
Ibo wa ni iṣẹ́ dé dúró lórí ẹ̀ báyìí?
Èmi ò ní sọ pé percentage báyìí torí mi kì í ṣe quantity surveyor, ṣùgbọ́n a ti ṣe tiles, a ti rẹ́ gbogbo ẹ̀ tán, a ti ṣe gbogbo toiletries, àwọn ilẹ̀kùn ta àbáwọlé a ti ṣe kí wọ́n kùn ún, kí a ṣe wiring torí overhead tank ti wà ń bẹ̀ nísìn, gbogbo toilet, gbogbo kíní yẹn, gbogbo interlocking tí wọ́n ń ṣe lọ tí kò parí, then culvert tí ó wọ ibẹ̀, gbogbo ẹ̀ láti ṣe pátápátá báyìí.
Èmi náà ṣe quantity survey, àmì èmi ní sọ pé bóyá ká sọ pé 90 àbí 95 nù.
Ah, ṣé orí bí tó wà yìí gan, bí tó wà yìí gan náà?
Pẹ̀lú àlàyé tẹ́ ti Iṣẹ́ tó kù bẹ́ẹ̀.
Ní ẹnìkan tó kàn bá mi sọ̀rọ̀ ní kinní, ó ní kódà kò tí ì 85% gan, even as at now.
Ẹ dákun, pé ilé ẹ̀kọ́ gangan tó tó bá wọn, ó dàbí pé ẹ kẹlẹ̀ farabalẹ̀ fẹ́ kọ́ ohun tó jẹ́ pé àwọn ọmọ Ìbàdàn
Ṣé rí ẹni tó design ẹ̀, tó jẹ́ ẹni tí èmi gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀, ẹni tó ní ìrírí tó sì mọ tó dáa ni. So nǹkan tá ń design síbẹ̀, ah, 20 ọdún lónìí yóò sì máa relevant ni.
Abájọ.
So iṣẹ́ tó ń gbé fẹ́mi, nígbà tí èèyàn bá gbéṣẹ́ kàǹkà tó sì ń ṣe lọ dáadáa, ṣé èmi ò wá débẹ̀ ń wà reduce quality ẹ̀?
Ọmọ bùkọ́.
Ọlọ́run mọ̀ bùkọ́ wa jẹ́ nìkan kọ́, àwa náà mọ ohun tó dáa. Ẹni tó gbéṣẹ́ fún mi ò ṣe àìdáa, èmi ò ṣe wá ṣe àìdá síbẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun, mo dúpẹ́.
International, yes.
Ẹ̀yin wá jẹ́ ààrẹ Red Cross Society ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kọ́ àkó ìlú Ìbàdàn, àkó oríire náà.
Olúwa ṣeun.
Àwa wò pé tọ̀, wọ́n ní téèyàn bá wà ń di òró yẹ kéèyàn rorò jẹ. Bẹ́ẹ̀ ṣe wá jẹ́ ààrẹ Red Cross Society Nàìjíríà báyìí, kí ni àǹfààní tí ilẹ̀ Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn, àwọn olùfẹ́ Ìbàdàn tá a sọ pé, ah, ọmọ wa ló wà ńbẹ̀ o, àwa náà a dúpẹ́ o, kí ni àwọn àǹfààní tí ó lè jẹ́ tiwa àbí tó ti ń jẹ́ tiwa àbí tó yẹ pé a ní láti máa ká máa fọkàn sí àbí ká máa fojú sùn?
Ẹ̀rí iṣẹ́ Red Cross, a ní international kìíní wa, a ní seven principles: independence, impartiality, ó wà ń bẹ̀. Ṣe rí àìfọkàn sí ìlú kan tàbí èèyàn kan tàbí ẹ̀yà kan. Àǹfààní fún àwọn tí nǹkan ò ṣe dáadáa fún ni. Ní ọ̀dọ̀ Red Cross, kò sí nǹkan tá à ń wò bíi wípé báwo nílùú yìí ṣe rí o, àǹfààní wo la lè ṣe fún ìlú yìí o sí eléyìí, tàbí pé níbo ló ti wá o. Ní Red Cross, a ríra wa gẹ́gẹ́ bí ọmọnìyàn. Bàbá wa máa gbé Sokoto o, bàbá wa máa gbé India o, bàbá wa máa gbé ní Amẹ́ríkà o. Tí o bá jẹ́ pé o ní ìrànlọ́wọ́ tó yẹ ká ṣe fún ẹ, tá a sì mọ̀, á wọ̀ ọ̀kan á sì ṣe.
Ẹ ní fi dùn ún.
Á wà kan á sì tún ṣe. Ní tẹ́ wá béèrè yẹn, bóyá ibi tá a bá ti wá ń rí àwọn èèyàn tá a jọ ń sọ̀rọ̀ nípa èmi ṣàwọn pé èèyàn ó lákòókò tí èèyàn ó tún ṣe fàájì díẹ̀ náà níwọ̀nba tiẹ̀. Tí a bá wá rí àwọn tó jẹ́ pé a lè sọ pé, ah, ẹ̀yin gẹ́gẹ́ bí ààrẹ pẹ̀lú ipò tá a wà yìí, kí la tiẹ̀ lè ṣe fún Ìbàdàn náà, èèyàn náà lè wà ń bẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ abẹ́nú ni, kì í sọ̀rọ̀ tàgbà.
Ṣe púpọ̀, àdúpẹ́. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohun Prince Adéàga òun lẹ̀ ń gbọ́n, Olúyẹmísí Adétáyọ̀ Adéàga, President General, Central Council of Ibadan Indigene, ojúlówó ọmọ ilẹ̀ Ìbàdàn. Mo ti ẹ̀gbọ́n kinní kan pa yín tó pa mí lẹ́rìn lánàá nígbà tá à ń sọ̀rọ̀ yín. Wọ́n ní ṣọ́ọ̀ṣì tán bí yín sí, ibẹ̀ náà lẹ̀ ń lọ, ibẹ̀ náà lẹ wà.